The program tonight will be starting with the opening prayer. Please welcome with me as I invite the vicar of this church to the podium to give us the opening prayer. Reverend Apostle Olaleke Shokbeyin. Please come forward, sir, for the opening prayer.
Almighty Father, everlasting Lord, we appreciate you for what you have been doing in our life and what we continue to do in our lives. We appreciate you for this choir, for the time they have been practicing, and for this day that they are exhibiting what they have learned so far. You are worthy to receive honor, glory, majesty, adoration, and power. Almighty God, accept our thanks and praises. As we begin this prayer, as we begin this concert, Almighty God, take preeminence. Take all the power. Take all the glory. We pray for this choir, for goodness and mercy, you be your portion in Jesus' name. Your honor will continue to be increased in Jesus' name. And whatever you lay your hands upon shall be perfected in Jesus' name. To the God the Father, God the Son, and God the Holy Ghost. In Jesus' name we have prayed.
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù. Ẹ jọ̀ọ́ jókòó, ẹ jókòó. Praise God. Praise God. Program yìí ò lè tẹ̀síwájú àfi tí gbogbo àwa tí a wà ń bẹ̀yìn bá wá sí báyìí. Ká má kọjá ilẹ̀kùn yìí sí báyìí. Everybody. A ò gbọ́dọ̀ kọjá ilẹ̀kùn yìí. Àwọn bàbá wa tí wọ́n jókòó níbẹ̀ yẹn, kí wọ́n jókòó ní the first pew yìí, first pew yìí, first pew yẹn. You cannot sit down there, please. You can't sit down there. It is not you. I'm not talking to you. You, yeah, come here. A kí gbogbo wa, ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́ o. A ò ṣe concert o, evening song la wá ṣe. Àwọn orin kan wà tí a ò ń kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ó jẹ́ orin alẹ́, a ò dẹ̀ ń kọ wọ́n mọ́. Ìdí dẹ̀ ni wípé kò sí àyè fún ìsìn ìrọ̀lẹ́ níjọ́ Sunday. Nígbà táwa gbọ́njú, ìsìn ìrọ̀lẹ́ wà lójú alẹ́ gbà tó rùn wọ̀ wá bá mi gbé alẹ́ fẹ́rẹ̀ lẹ́tán. Bàbá àtúnpàdé lórúkọ Jésù. Kórè ọ̀fẹ́ Kristi Olúwa wa, gbogbo ẹ̀ ní à ń kọ́. Ṣùgbọ́n nígbà tí ìgbà yí padà, àwọn èèyàn kan sọ pé ojú ńlá, ojú ò la o, ọ̀làjú ti lọ o, ìgbàlódé ló wà o. Ìyàtọ̀ wà láàrin ọ̀làjú àti ìgbàlódé o. A ò lè máa expatiate yẹn lálẹ́ yìí, but ojú tí ó wà nísìn, ojú ìgbàlódé ni, kì í ṣe ojú tó là. Ojú tó là ti lọ, ojú tó là ti lọ. Ìgbàlódé la ń lò, kì í ṣe ojú là. Ojú ò là, ojú ti fọ́, ìgbàlódé la ń lò. Praise God. Torí nígbà tí ìgbàlódé bá dé, ojú ò là sọ pé ká pààyàn, kò tàní ká gúnyàn lọ́bẹ, kò ní ká má rìn lóru. Ìgbà tó jú là láàrin nígbà tó wùn wá. Nígbà tí ìgbàlódé lóní ká kù sápamọ́ láago 5 tí wọ́n ní jáde mọ́. Ẹni tó máa lọ sí Ìbàdàn wọn á jí gbé. Ìgbàlódé ni o, ojú kọ́ ló là o. Praise God. Praise God. Àwọn àṣìlò ọ̀rọ̀ wà o. So ìgbà tí a ní ìgbàlódé yìí, a ò ń ṣe ìsìn ìrọ̀lẹ́ mọ́. Kò dẹ̀ dá ká ní àwọn orin kan tí a ò ní máa kọ. Àwọn orin yẹn wà nínú ìwé orin wa. Gbogbo orin tá a máa kọ lálẹ́ yìí, inú ìwé orin wa ló ń wà o. A ò kọrin tó kọjá inú ìwé orin wa.
Gbogbo ẹ̀ ló wà níwèé orin wa. Tí ń ta kọ tán sìn, ọkàn mi yin ọba ọ̀run. A mọ ọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n a ò mọ tíhùn yẹn. Tá bá bẹ̀rẹ̀ sí ní kọ́ dáadáa nísìnyí, a máa rí i pé orin tó dùn ni. Ibì kan láti mú wá, àwọn ìjọ kan ló ń kọ́, ṣùgbọ́n nígbà tá a rí i pé ìyẹn náà dùn, a ní káwa náà mú wá sọ́dọ̀ wa. Praise God. Orin church wa wọ́n ń kọ́ níbòmí o, èyí tó jẹ́ tiwa bí gangan wọ́n ń kọ́ níbòmí. So a fẹ́ lo àsìkò yìí tí kò ní ju bí 40 ìṣẹ́jú lọ láti kọ díẹ̀ náà wọn ni tí a pèsè sílẹ̀ fún wa. A dẹ̀ máa máa ṣe báyìí ní gbogbo ìgbà. A máa máa ṣe báyìí ní gbogbo ìgbà so that a lè mọ̀ pé àwọn orin tó dùn báyìí wọ́n wà nínú ìwé wa. Tá a bá ṣe débi kan, wọ́n máa gbàdúrà fún wa gẹ́gẹ́ bí ìṣe wa níjọ́ Wednesday. Gbogbo ẹ̀ ò ju ìṣẹ́jú 10 lọ. A bọ́ sí abala kejì. Lẹ́yìn abala kejì yẹn, a ti parí ẹ̀ nìyẹn o. A ò fẹ́ pẹ́, ṣùgbọ́n títorí pé a ò tètè lè tan jẹnẹrétọ̀ wa, torí ẹ̀ la ṣe pẹ́, la ṣe delay ẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ foríjì wa. God bless you all. Orin tí a máa kọ́ ń sìn, wọ́n lè má ju mẹ́ta lọ lákọ̀ọ́kọ́ tàbí mẹ́rin. Lẹ́yìn yẹn, àwa fún prayer, wọ́n á gbàdúrà, gbogbo wa àfẹnuwa sọ nǹkan tí a fẹ́, torí èyí ni ọjọ́ wa pàdé Ọlọ́run rẹ. So a ò dẹ̀ fẹ́ kí ìyẹn náà kó kú. So wọ́n á gbàdúrà yẹn fún wa. Lẹ́yìn yẹn, a máa bá orin kíkọ wa lọ. Praise God. Bóyá. Orin tí a máa kọ́ ń sìn ní Bàbá Atúnpàdé lórúkọ Jésù. Bàbá Atúnpàdé lórúkọ Jésù.
We are going to represent it on Sunday. Wọ́n dẹ̀ máa fìlù sí. We are going to jazz it up on Sunday. Ijó wà nínú àtago. Ṣó ti yé wa? Praise God. Ẹnìkan ní, "Don't blow your what? Don't blow your what?" Another school of thought says, if you don't blow it, who is going to blow it for you? Ẹ yẹ ká fún trumpet wa fún ara wa, àwa lára. Praise God.
Dúró, dúró fún Jésù. Once again, we welcome everyone. Let the choir be seated, please.
Once again, we welcome everyone to the concert, oh, no, to the night of hymns. The concert thing has been our system, so pardon me to say concert. Today is night of hymns, and that fi oore ọ̀fẹ́ yìí àfi kí àwọn bàbá wa kábọ̀ sí ètò náà bí a ṣe ń lọ. I'm talking about the primate of United Spiritual Church, Most Reverend Dr. J.O. Ogunṣeye. Ẹ bá mi pàtẹ́wọ́ fún bàbá dáadáa. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ la kí àwọn èèyàn wa tuntun tí wọ́n ṣẹ̀ ń wọnú ìjọ wa láti darapọ̀ mọ́ ètò tá à ń ṣe lọ́wọ́ yìí. This is the first of its kind. We pray that this will continue. And I want to say it now that this vision is conceived by the vicar of this church, Reverend Apostle Olaleke Ṣùpẹ́yìn. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn dáadáa. Àwọn ni wọ́n conceive vision yìí and he now give it to the choir, and today it's the reality. So we pray this vision will continue to see the light of the day, and many years to come we continue to do this. So we want to say thank you for attending this program. Very soon we are going to the part two of the program, and don't forget, ìsìn ẹni là ń pè ní wá bá Ọlọ́run rẹ pàdé. Bá a ṣe ń kọrin yẹn tí ẹ̀yin náà dẹ̀ fi ẹ̀mí bá wa rìn ní orúkọ Jésù, bá a ṣe ń bá Ọlọ́run pàdé yóò gbọ́ àdúrà wa. A ò ní ṣe lásán lórúkọ Jésù. We sing to draw heaven down, and we pray God's hands will rest up every one of us in the mighty name of Jesus. The part two of the program will commence now. Happy listening. And in the part two of the program, the following songs are to be rendered. Bàbá, ọpẹ́ ló yẹ fólùgbàlà, torí mi àti ìrere, Olúwa ọjọ́ tó fún wa pin, ọjọ́ ńlá lọ́jọ́ tí mo yan, olùgbàlà lọ́lọ́run mi. And the last one, lójú alẹ́ nígbà tí oòrùn wọ̀. After that, we are having a closing remark. Then we end it up with Wá bá mi gbé alẹ́ fẹ́rẹ̀ lẹ́tán. Now, ọpẹ́ ló yẹ fólùgbàlà. Ọpẹ́ ló yẹ fólùgbàlà.
Praise God. Program wa change. A fẹ́ sáré kọ wọn yẹn. Lẹ́yìn yẹn wọ́n wá fún wa ní prayer yẹn. Àwa parí ẹ̀. Wọ́n máa fún wa ní prayer yẹn. You are coming, sir. But after this.
Praise God. Ẹnì kan ṣo náà ló kọ tí ń yìí o. Ẹ bá pàtẹ́wọ́ fún Jésù. Ẹnì kan ṣo náà ló kọ o. Ẹnì kan ṣo náà ló kọ o. Praise God. Praise God. Bó ṣe yẹ kó wà nìyẹn o. Àwọn eléyìí náà la tún máa mú mọ́ lọ́jọ́ iwájú. Ìjọ ti mọ la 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 la. Oúnjẹ ọ̀run go. Oúnjẹ ọ̀run, oúnjẹ ọ̀run máa tọ́jú ẹ̀ẹ́dàgbà. One, two, three, four, go. Oúnjẹ ọ̀run, oúnjẹ ọ̀run. Ah, ah, eh, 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 ah, ah. Praise God. Ọmọ ìjọ iná ló kọ́ o. Ó wà nú ọ̀tá o. Dádì Julius ni o. Reverend Ọlálékan Ṣógbẹ̀yìn ló kọ́ o. Over 30 years ago. Over 30 years ago. So àwa táwọn ò bá jẹ́ kẹ́mi lò wá, a ní problem o. Ẹ jẹ́ kẹ́mi máa gbé wa wọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan o. Ẹ́n ìgbà mi kì í ṣe mi orin, ó lè jẹ́ mi ọ̀rọ̀ ìwàásù, ó lè jẹ́ mi ká gbé ènìyàn dìde, ó lè jẹ́ mi ká kó ọmọdé jọ, ó lè jẹ́ mi ká build ènìyàn. Kì í ṣe ká pa ọ̀rọ̀ àwọn èèyàn mọ́lẹ̀. Praise God. Another one, sir. Torí mi àti ìhìn rere. Òyìnbó ló nìyẹn o. Àwa kọ́ la ní o. Lẹ́yìn torí mi àti ìhìn rere, bàbá wa fún wa ní àdúrà. Àdúrà tí a ń gbà níjọ́ Wednesday, wọ́n wá fún wa ń sìn. Praise God.
Let's go be seated.
Praise the Lord. Ó kéré fún Ọlọ́run. Praise the Lord. A tún sì ń ráwọn kan tó ń jókòó nígbà tí a ní ká yin Ọlọ́run lógo. Praise the Lord. Orí ìdúró yìí náà la máa wà. A ó bẹ̀ sí ní juwọ́ wa sí Ọlọ́run. A ó bẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní ohun rere tó Olúwa ṣe. Ohun rere tó Olúwa ṣe o. Ó ṣojú mi, ó ṣojú rẹ o, ẹ jẹ́ ká yọ̀, ẹ jẹ́ ká jọ fògo f'Olúwa. A ó máa yọ̀ Olúwa sí Ọlọ́run. A ó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ pé Olúwa ṣe é. Olúwa ẹ ṣeun tó o jẹ́ ká dá ọjọ́ tí ọjọ́ kò, tí o jẹ́ ká dá ọjọ́ tí a rí ọjọ́ náà, tí o jẹ́ kí wàhálà àti ìdààmú kó ṣẹlẹ̀ láàrin àwọn akọrin, kó ṣẹlẹ̀ láàrin ìjọ, tí a ò ní fi ṣe ohun tí a ò ń ṣe lónìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òun nìkan Ọlọ́run lọ́lọ́ba àwọn ọba, kìnìún ẹ̀yà Júdà, yàgbó yájú ọkùnrin ogun. Òun lọ́ba náà tó dá wa sí. Òun lọ́ba tó jẹ́ ká rí ọjọ́ òní. Òun lọ́ba tó jẹ́ kí ènìyàn ṣeé ṣe fún wa. Òun ló jẹ́ káwọn ènìyàn wá láti òkèèrè àti ìtòsí kí wọ́n lè débí láyọ̀. Òun ló fún wa lójú ọjọ́ rere. Òun ló jẹ́ kí wàhálà àti ìdààmú ṣẹlẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan nígbà tí ó ń bọ̀ ní ibi tí a wà yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Jésù Olúwa wa. A ó gbàdúrà sọ fún Ọlọ́run. Ìwé Ìfihàn orí 2 ẹsẹ̀ 17. Ó sọ pé èmi yóò fún ọ lórúkọ tuntun. Ó ní a ó sì kọ orúkọ náà sí ara òkúta funfun. Orúkọ náà kò sí ẹ̀dá ayé kan tó mọ̀ ọ́. A ó wá sọ fún Ọlọ́run. Olúwa jọ̀ọ́ fún mi ní orúkọ tuntun. Olúwa jọ̀ọ́ fún ayé mi ní orúkọ tuntun. Olúwa jọ̀ọ́ jẹ́ kí ìṣẹ̀dá mi kó gba orúkọ tuntun. Ẹ jẹ́ ká sọ ọ́ di àdúrà. A lè ṣe ju báyìí lọ. Ṣé ẹni tó fẹ́ gborúkọ tuntun ní ò lè lanu? Ẹni tó fẹ́ gborúkọ tuntun ní ò lè lanu gbàdúrà sí Ọlọ́run. O fẹ́ gbà lọ́wọ́ bàbá yẹn ni, kò ń ṣe pé o fẹ́ fún. Sọ fún Ọlọ́run, Olúwa fún mi ní orúkọ tuntun. Orúkọ tí ẹ̀dá ayé kan kò mọ̀. Orúkọ tí ẹ̀dá ayé kan kò gbọ́ rí. Nítorí pé àwọn akọrin sọ pé orúkọ ọ̀tun, ọ̀tun orúkọ. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa fún mi ní orúkọ ọ̀tun. Kó fún mi ní ọ̀tun orúkọ. Ohun tí aráyé ti mọ̀ mí sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ohun tí aráyé fi ń pè mí, Olúwa ní òní láti òní lọ, nítorí pé mo wà ní ìpéjọpọ̀ yìí ní àṣálẹ́ yìí, Olúwa yí orúkọ mi padà, kó fún mi ní orúkọ tuntun. Ẹ jẹ́ ká sọ ọ́ di àdúrà. Ẹ jẹ́ ká gba àdúrà bẹ́ẹ̀. Ẹ ká sọ fún Ọlọ́run, tí Ọlọ́run bá yí wa lórúkọ padà, Ọlọ́run, tí Ọlọ́run bá yí orúkọ yẹn padà, a ó di ẹ̀dá tuntun, a ó di ènìyàn tí àwọn ènìyàn ń wá, a ó di ènìyàn tí àwọn ènìyàn fẹ́ mọ̀. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run yẹn, Olúwa fún mi ní orúkọ tuntun. Jésù Olúwa wa. Bóyá kò yé wa dáadáa orúkọ tuntun, bóyá kò yé wa dáadáa. Tí a bá yí orúkọ èèyàn padà, tí ènìyàn bá jẹ́ àgàn, tí a bá yí orúkọ rẹ̀ padà, a ó máa pè ní kíni? A ó máa pè ní ìyá ọmọ. A ó sọ fún Olúwa lẹ́ẹ̀kan sí, Olúwa, ayé mi dọwọ́ rẹ, iṣẹ́ mi dọwọ́ rẹ, ẹbí mi dọwọ́ rẹ. Olúwa jọ̀wọ́ fún ẹbí mi, fún iṣẹ́ mi, fún ayé mi, fún ní orúkọ tuntun. Ẹ jẹ́ ká sọ ọ́ di àdúrà. A lè ṣe jù bẹ́ẹ̀ lọ. A lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Olúwa fún ayé mi ní orúkọ tuntun. Olúwa fún iṣẹ́ mi ní orúkọ tuntun. Olúwa fún ìgbé ayé mi ní orúkọ tuntun. Tí a bá pa wá lórúkọ dà, a ó di ẹni ọ̀tun. Tí a bá pa wá lórúkọ dà, a ó di ẹni tí aráyé ń wárí fún. Ẹ jẹ́ ká gbàdúrà sí Ọlọ́run. Ẹ ká sọ fún Ọlọ́run, Olúwa fún mi ní orúkọ ọ̀tun. Olúwa fún mi ní ọ̀tun orúkọ. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká gbàdúrà fún àwọn akọrin wa. Ẹ jẹ́ ká gbàdúrà fún wọn kí Olúwa kó jọ̀ọ́, kó Olúwa kó dá sí ọ̀rọ̀ ayé wọn. Torí pé wọ́n fi iṣẹ́ lẹ̀, wọ́n fi ilé lẹ̀, wọ́n fi ohun gbogbo sílẹ̀ fún Ọlọ́run ni. Ẹ jẹ́ ká wá sọ fún Ọlọ́run kó Olúwa kó jọ̀ọ́, kó wò wọ́n ṣe láàánú, kó fún wọn lórúkọ tuntun. Ẹ jẹ́ ká sọ ọ́ di àdúrà. Alágbára jùlọ, a fi àwọn akọrin wa lé ọ lọ́wọ́. A fi wọn lọ́wọ́ ẹ lọ́wọ́ lọ́tún, bàbá,
Fún wọn lórúkọ tuntun, Ọlọ́run, nítorí pé wọ́n fi iṣẹ́, wọ́n fi ilé, wọ́n fi ohun gbogbo lẹ̀ láti sìn ọ́, Ọlọ́run àwọn ọlọ́run, ní gbogbo ìrìn àjò ayé wọn pátápátá. Bàbá, jẹ́ kí wọ́n rí Ọlọ́run, jẹ́ kí wọ́n rí Ọlọ́run, jẹ́ kí wọ́n rí Ọlọ́run. Jésù Olúwa wa. A gbàdúrà fún orílẹ̀-èdè wa Nàìjíríà. A ó sọ fún Ọlọ́run, Olúwa jọ̀ọ́, fún Nàìjíríà ní ọ̀tun orúkọ. Ẹ jẹ́ ká sọ ọ́ di àdúrà. Alágbára jùlọ, Nàìjíríà dọwọ́ yín, Ọlọ́run. A fẹ́ kó fún ní ọ̀tun orúkọ, Ọlọ́run, ní gbogbo ohun pátápátá. Olúwa, ní orúkọ Jésù, pa orúkọ orílẹ̀-èdè yìí dà, Ọlọ́run, kó o sọ di tuntun, Ọlọ́run, ní ohun gbogbo, ohun gbogbo tó wà nínú rẹ̀. Bàbá, ẹ bá wa sọ di tuntun, ẹ bá wa sọ di tuntun, ẹ bá wa sọ di tuntun. Jésù Olúwa wa. A wá fi gbogbo ẹbí, ará àti ìjọ Ọlọ́run, a ó fi lé Ọlọ́run lọ́wọ́ wípé kólúwa kó jọ̀ọ́ kó dá sí ọ̀rọ̀ ayé wa, kólúwa kó jọ̀ọ́ kó fún wa lórúkọ ọ̀tun. Ẹ jẹ́ ká sọ ọ́ di àdúrà. Olúwa jọ̀ọ́, a fi ẹbí, a fi ará, a fi ìjọ Ọlọ́run, a fi lé yín lọ́wọ́. Bàbá, Olúwa fún wa lórúkọ ọ̀tun. Ọlọ́run, Olúwa fún wa lórúkọ ọ̀tun. Ọlọ́run, Olúwa fún wa ní ọ̀tun orúkọ. Ọlọ́run, Olúwa, ní orúkọ Jésù, tún ayé wa ṣe, tún ẹbí wa ṣe, tí ohun gbogbo tó ní ṣe pẹ̀lú wa, Olúwa bàbá wa tún ṣe. Ọlọ́run, fún wa lórúkọ ọ̀tun, tún ayé wa ṣe ní orúkọ Jésù Kristi Olúwa wa. A wá sọ fún Ọlọ́run, Olúwa, lẹ́yìn ìpéjọpọ̀ yìí, bàbá, dá mi láre. Ẹ jẹ́ ká sọ ọ́ di àdúrà. Olúwa, lẹ́yìn ìpéjọpọ̀ àṣálẹ́ yìí, bàbá, Olúwa, dá mi láre. Ọlọ́run, má jẹ́ kí n wá lófo, má dẹ̀ jẹ́ kí n padà sílé lófo, torí pé ìwọ ni Ọlọ́run tí mo wá wá, mi ò wá ẹnì kankan wá. Ìwọ lọba tí mo wá wojú rẹ̀, nítorí pé kíni ìwọ ni pé ká wá sí ọ̀dọ̀ rẹ, ìwọ yóò sì fún wa ní gbogbo ohun tí à ń fẹ́. Olúwa, lẹ́yìn ìpéjọpọ̀ yìí ní àṣálẹ́ yìí, bàbá, má jẹ́ ká lọ lọ́wọ́ òfo. Nígbà tí gbogbo ìjọ yóò ṣàmì lẹ́ẹ̀mẹ́ta, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Praise God. Ó kù ìṣẹ́jú 10. A máa kọ orin méjì péré sìn, Olúwa ọjọ́ tó fún wa pin àti lójú alẹ́ nígbà tó òrùn wọ̀. Bàbá wa wá fún wa ní oore ọ̀fẹ́, àá dẹ̀ máa lọ sílé. Praise God. Ẹ jẹ́ kí gbogbo àjókòó, ìjókòó náà lakọrin máa kọ́. Ìjókòó náà lakọrin máa kọ́.
Bàbá wa àti Ọlọ́run wa, agbẹ́yìnga yín lógo. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ fún ti year 2023, àjọ̀dún akọrin. Bàbá, ẹ gba ọpẹ́ wa o. Jésù Kristi, ẹ gba ọpẹ́ wa. Ẹni ìyanu, ẹ gba ọpẹ́ wa. Àwọn ọmọ yín rèé, mẹ́ta lọ́kan lágbára. Bí a ti bẹ̀rẹ̀, jẹ́ ká yọrí ẹ̀ láyọ̀ àti àlàáfíà títí di ọjọ́ ìsinmi. Ayọ̀ náà tẹ́ ti sọ kalẹ̀, bàbá, ẹ má jẹ́ ó dínkù. Fìrè kárí àwọn ọmọ rẹ o, gbé wọn ga, ràn wọ́n lọ́wọ́, ṣẹ́gun fún wọn láṣẹdópin. A ó máa yàn, a ó máa gbé ọ̀gá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ tí. Ayọ̀ ayọ̀ ìgbàlà á kárí gbogbo yín. Bẹ́ẹ̀ ni ó rí, ó ti rí bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa.
Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Ẹ̀yin Olúwa lógo. Bí a ṣe ń lọ, ká máa gbọ́ orin àdídùn yìí tẹ̀lé.
Thank you all for coming. A dúpẹ́ fún wíwá tẹ wá sí Night of Hymns ti àṣálẹ́ ní. Èyí ni láti dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọ wa gbogbo tán wá láti àwọn ẹ̀ka ìjọ wa káàkiri káàkiri fún àṣálẹ́ orin ìyìn yìí. A dúpẹ́ púpọ̀. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, a máa róhun ayọ̀ bára wa ṣe. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ètò yìí sì ń tẹ̀síwájú nípa ti ìpalẹ̀mọ́ fún àjọ̀dún ẹgbẹ́ akọrin. Èyí ni a fi bẹ̀rẹ̀. Ìtò máa tẹ̀lé máa wáyé ní ọjọ́ Saturday ní aago 12 ní agbára lọ́wọ́ Ọlọ́run, níbi tá a máa ṣe seminar, èyí tí àwọn ènìyàn jàǹkànjàǹkàn tí wọ́n máa bá wa sọ̀rọ̀ Olúwa. Níbí báyìí, a pè gbogbo akọrin káàkiri káàkiri ìjọ Ọlọ́run, pàápàá jùlọ ní ìjọ USC, láti darapọ̀ mọ́ wa. Ní ọjọ́ Sunday, òun ni ayọ̀ àjọ̀dún náà ní aago 10 nínú ìjọ yìí ní agbára lọ́wọ́